You see a man who doesn't know, he cannot read. He tried to read and understand, but he found it difficult. Then he managed to finish the secondary school. Then one day, he saw his mates, all of them, they are graduates, have master degree. When they are talking, he will not close to them because he knew nothing. So he thought that they are not in the same level. But one day, the king died in their city. And they consulted the oracle. Who will be a king? And with all the billionaires and the educated people, they lay their name before the oracle. The oracle rejects them. And the one who could not reach their level was one the oracle picked to be a king. Then when he became the king, then the people cannot get their level. They can't began to portray for him. Some of you, when you're in university, tí bá ti parí course yẹn báyìí, the next 5 years, tí bá ti parí course mi, I'm in the plan, I have this plan to go this way. Then by the time I get a job, after 2 years, I make sure that I get married after 2 years of my, after that 2 years. Then I want to get a job. They said there is work for me somewhere. You will plan and plan. You forget that there is God somewhere who created, who can show you the journey of a man, who can show you the journey. Please, Massa, since you graduate for more than 4 or 5 years, have you married? Journey of a man, nobody knows your journey or you know your journey. You're only playing game with your tó o bá làágùn nínú oòrùn tó o bá oró jẹjẹ àfifún ẹni. Ó lè sáré nínú oòrùn bí ẹni máa kú, bí ẹni máa yè, kó di alẹ́ kọ́fun tó gbẹ kó má rómi mu. Throughout last year, you struggle. Ah! Some of you wake up 4:30, 4 in the morning. You see them, you pity them. But you know what? Nothing come out for them. Aṣiwèrè rẹ gbàgbé wípé gbogbo ẹ̀dá láyé ló wà lọ́wọ́ Elédùà. Aṣiwèrè rẹ gbàgbé wípé ẹnìkan ló rán ọ wáyé. Aṣiwèrè rẹ gbàgbé wípé kó tó bí àwọn kan ti wá ṣáájú, ó ti padà. Kó tó wọlé ìwé, àwọn kan ti kà ó ti lọ dànù. Àsìkò gbogbo ìwé tó lòun kọ lọ kà á. The one the Awolowo is so time, go and read it. Hey, Ahmadu Bello, go and confirm that. Ìwọ ò tí ì dédé kankan, o ti gbéra rẹ ga jojú orísun mi májẹ̀mú tọ́lọ́run ní fún ọ. Bó o ṣe gòkè ló ṣe nalẹ̀ níkẹyìn ayé rẹ.